Assalamu alaikum. A kú àṣekù ọdún. Àwa ti parí ọdún, a ti ń padà sílé. Ó ti yé. Ní tèmi kàn máa sọ fún gbogbo wa ni pé ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. Máa ṣọ́ ohun tó bá máa sọ. Gbogbo ohun tó bá máa sọ tó máa kó bẹ́ẹ̀ tán máa ní ó yá wá lọ wí tiẹ̀, ṣọ́ ọ ṣe o. Ṣe rí ilé ńlá yẹn? Ilé tó ṣòro lọ ni o. Àwa ti lọ lẹ́ǹkan rí o. A sì rí báwọn èèyàn ṣe pọ̀ tó ń bẹ̀ o. A rí irú ẹ̀wà tí wọ́n ń jẹ ń bẹ̀, bó tẹ̀ jẹ́ pé àwọn ò jẹun torí ṣe gbogbo àwẹ̀ ń jọ yẹn. Ah, ẹ̀rọ̀pléènì olíná bá mi kíyà mi ẹlẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ mélòó ló yó mi bámúbámú jìgìjìgì. Ah, mo mọ̀rọ̀ sọ, kò sẹ́ni tó lè gbé mi. Ah, wá máa mọ̀ ọ̀rọ̀ tó fẹ́ sọ o. Péyàn kò lè gbé ẹ, kò sẹ́ni tí wọ́n lè gbé o. Ṣọ́ ọ̀rọ̀ tó máa sọ. Ìjọ tó máa wá gbé mi ní àpá ìyáká ní àti Abẹ́òkúta lọ sí Ìyágànkù. Ìjọ yẹn ni mo mọ̀ pé ayé pé méjì. Ìwọ tó bá ní kò sẹ́ni tó lè gbé mi, gbélé ta sí kó wá tún sọ pé èèyàn pààyàn. Ní Nàìjíríà tá a wà yìí, kó máa sọ pé èèyàn kan pààyàn. Tí wọ́n bá gbé ẹ, àánú Ọlọ́run ló lè fi bọ́ ń bẹ̀ o. Ẹ wo, àwa ṣẹ̀ṣẹ̀ ṣe ọdún tán ni, ẹ rí pé mo ti gbé báàgì, à ń padà lọ sẹ́nu iṣẹ́ òòjọ́ wa. Ọlọ́run kó ṣàánú wa ni. Ọlọ́run kò ní já ṣẹ̀wọ̀n ọdún tuntun. Ẹ̀wọ̀n èèyàn ọdún ò dá ní ṣíṣe. Ṣẹ́rí àwọn tó bá lọ sí àwọn ibì kan, má jẹ́ kó jẹ́ gbà ọdún àbí ẹ̀yìn ọdún ní ìsìn. Ó dà ṣe ok, ẹran tó kù ìta ló fẹ́ jẹ? Ẹran tí wọ́n gbé wá tẹ́ ẹ bú sẹ́kún pé ah, bó ṣe gbẹ́ran yẹn wá bá àgbo funfun ní báláwù, mo bú sẹ́kún ni pé ah, ṣẹ́ran ọmọ múre now, ta ló fẹ́ bẹ́ẹ̀ jẹ àgbò tó kù? Ta ló fẹ́ jẹ? A ní kẹ́ ẹ ṣọ́ra yín, ẹ ní gbọ́ táwa bá wá jáde tá a ní à ẹ ṣọ́ra yín o, ẹ mọ tẹ́ máa sọ lórí social media o. Kíní kan ẹlòmíràn ní ọ kíní kan ní ẹsẹ́ni tó lè gbé mi kèsì kíní kan màá nà ẹlẹ́gbẹ́ ogun ó ì tí ìjìyà ni o. Bàbá oní bàbá ọlọ́lọ́ ṣe rí, èmi kàn wá, mo wá sọ fún wa pé èmi ń travel. Mo ti lọ lọlé ọdún, mo ti padà dé, mo wá ń travel. Ṣe rí, ṣé tẹ́lẹ̀ mi bá bọ́ sórí social media báyìí, gbígbígbí bọ̀ tíjọ́ tí ìjọ tọwọ́ bá tó ẹ, tọwọ́ bá tó ẹ sórí, wàá kọ́kọ́ wò pé ah, ṣáyé pé méjì ṣá. Ìgbà ló máa mọ̀ pé méjì kọ́ láyé. Ayé tó 1 million, ayé ó tó 1 million. Gbégbé mo lè wí, mo lè sọ eléyìí, àwa ni chief blogger, àwa ni kinní kan, wọ́n ẹ̀ tí ìrọ́wọ́ tú ẹni. Tí wọ́n bá rọ́wọ́ tú ẹ lẹ́ẹ̀kan, ó mọ̀ pé o kì í ṣe chief blogger, chief ìyá ni ẹ́. Ah, kàbí sọ́ra ẹnu mi kó má pa mí o, Kàbírù, ẹnu mi kó má pa mí. Kàbírù, ẹnu mi kó má pa mí o, Kàbírù, ẹnu mi kó má pa mí. Gbígbó ajá kì í pajá kíkan, àgbò kì í kàgbò, ẹnu mi kó má pa mí. Ah, Ọlọ́run ò ní jẹ́ kẹ́nu ẹnì kankan wọ́n pa o. Lẹ́yìn ọdún yìí, ẹ jẹ́ aṣọ ṣe o, ẹ jẹ́ aṣọ ṣe o. Ẹ má jẹ́ ká máa fi gbogbo ẹnu kákọ̀ máa fi sọ wóróworó ní tí ò bá wa lẹ́nu ká máa sọ, ní tí ò màmọ̀ dájú ká máa sọ. Ó dà, irú èèyàn kan tó ní ẹ òun mọ bàbá mi ti kú nísìnyí, 40 years ti kọjá tí bàbá mi ti kú. Ebi fúnra mi mi rí fọ́tò bàbá mi rí. Kéèyàn kan wá sọ pé òun mọ bàbá tèmi alágànná ni, ṣé ẹ mọ̀ pé ẹnu ẹ̀ ti kó bàbá òun kò tún wá dúró ńbẹ̀? Kẹ́niyẹn tún wá máa wá sọ pé ẹnìkan pààyàn, apààyàn lè èèyàn kan. Irú èèyàn yẹn, ẹ jọ, irú ẹni tó sọ pé èèyàn kan pààyàn tí ò dẹ̀ ní evidence, ẹ jọ, irú ẹjọ́ wo náà máa dárú ẹ̀dá bẹ́ẹ̀? Ẹ wo gbogbo ẹ̀yin sí blogger, gbogbo ẹ̀yin sí blogger, mo salute yín o. Ẹ continue kẹ́ máa wí wòròwòrò kiri orí social media. Tọwọ́ bá bá yín, tọwọ́ bá bá yín, ẹ mọ bó ṣe ń lọ. Ẹ wá béèrè lọ́wọ́ Kàbísọ́ra ìjọ ọ̀nà mi Ẹmọ kan máa ń nàyàn, àwọn kéèyàn máa sunkún. Nígbà tó bá rí àwọn èèyàn tó sùn lẹ̀ lọ bí ẹja nínú tọ́kọ ìdà sínú hall kan, tẹ́ sùn lẹ̀ lọ bí ẹja, tí wọn ò mọ tó fẹ́ jẹ, tí wọn ò mọ tó fẹ́ mu, tí wọn ò mọ tó fẹ́ ná, tí wọn ò mọ tó fẹ́ lò, bílẹ̀ ṣú wọn ò mọ̀, bílẹ̀ mọ́ wọn ò mọ̀, ìjọ yẹn ló máa tó mọ pàtàkì. Ó ti yé tó máa wí wórówó, tó máa wò pé ìwọ ló jẹ́ bákan, ìwọ ló jẹ́ bákan. Sórí gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ẹ, tó rò wípé wọ́n hate ẹ lórí social media, ṣẹ́tẹ̀ rí àwọn social media, wọ́n máa ń tọ̀ wá gan. Wọ́n á máa ní "Kudos to you, kudos to you." Ó ní èèyàn kan kó ní "Send your answer" rí wàmọ́ "Kudos to you." N tó sọ yẹn, mo gbé kàná sàdánkátà fún ẹ. At the end of the day, tó bá ṣẹlẹ̀ tán, wọ́n máa sá padà ní. Gbogbo wọn á wá lọ sórí péèjì ẹ, wọ́n á máa wá lọ delete message tí wọ́n ti message ẹ, kudos to you tán ṣe fún ẹ yẹn. Gbogbo wọn á máa wá lọ delete ẹ, káyé máa rí i pé àwọn náà ti ọ̀rọ̀ ti gbé sàdánkátà fún ẹ rí. Ìyẹn ló fi máa mọ̀ yí pé ilé ayé yìí, time tó ń lò lọ́wọ́ yẹn, you need to be very careful, you need to be very careful. Ó lójú ẹni tí wàhálà máa dé bá tẹ́nìyẹn máa dúró. Wàláì, ó lójú ẹni tí wàhálà máa dé bá tí àwọn èèyàn máa dúró tiẹ̀ o. Ìyẹn lèmi ò ṣe lè má kí bàbá mi, bàbá mi, bàbá àlùbáríkà, Asheik Dr. Tọ́lá Yunus Ayílára, ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, ṣéwù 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 aláwọ̀ yẹ́sì mú kàmí nọ́nà. Lawal Ismail, ìwọ ló kàn tán máa gbé. Ó ti yẹ Lawal Ismail, inshallah bí kúndúrà ti láì, ìwọ náà máa kó sọ́wọ́, inshallah bí kúndúrà ti láì. Kò sí ohun tí Lawal ṣe máa kó sọ́wọ́ ojú wípé ṣẹ́rí Lawal Ismail yìí náà, a máa ń oríṣiríṣi message ẹ̀ káàkiri platform. Tí n bá post ní ìṣe, ó ní ohun tó máa ń sọ. Ó lè ní ikú máa pa bàbá òun, ó lè ní kíní kan. Irú wọn yẹn náà sì máa gbé wọn pé báwo ló ṣe máa rokú sí yàn. Ó ti yé. Tó bá wò pé ẹ àwọn tí wọ́n ń ṣe fídíò nìkan ni wọ́n máa gbé, irọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment náà, wọ́n lè gbé yín o. Kò sẹ́ni tó lè gbé. So you need to be very careful. Kò sí ohun tó fẹ́ ṣe láyé, blogger ní ẹni o fẹ́ máa comment ni, ẹ jẹ́ ká máa lo sense wa. Tọ́mọ wa ń bá yín sọ pé à ń tẹ́ sọ yìí, ó máa tarnish image èèyàn kan. Báwo ló ṣe máa sọ pé èèyàn kan kú? Báwo ló ṣe máa sọ pé èèyàn kan fẹ́ pààyàn? Tábà wá ń sọ fún yẹn, ẹlòmíì máa ní ẹ kiri kan rí òun sọ, òun sọ ni à lọ béèrè lọ́wọ́ àwọn tó ti gbé, lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ti gbé pé ẹ̀yin tó gbé o, báwo lẹ ṣe ṣe sí o? Wọ́n gbé mi níjọ́ Thursday, ìjọ́ 3, ìjọ́ 3, ìjọ́ 3 ni mo lò ń bẹ̀, ìjọ́ 3. Wọ́n gbé mi ní on the 14, that should be December 14 ni wọ́n gbé mi. Mo mọ ohun tójú mi rí, mo mọ ohun tí ojú mi rí. Ọpẹ́lọpẹ́ àwọn olóríire ẹ̀dá, àwọn táyé wọn ò ní bàjẹ́, àwọn tí wọn ò ní kú, àwọn tí ń jásí pé ọmọ wọn ò ní jìyà, tán rí i pé kì í ṣe wípé bóyá àtàdíṣí méjì, àwọn òtàdíṣí méjì o. Ohun táwọn sọ là ń fèsì sí o. Kábìlì tàṣí ẹni tó ń tarnish image oní image, kó máa wo ṣùṣù kó sọ pé èèyàn kan pààyàn, kó máa wo ṣùṣù kó sọ pé èèyàn kan olè, kó máa wo ṣùṣù kó sọ pé èèyàn kan ọmọ àlè, kó máa wo ṣùṣù kó sọ pé èèyàn kan kì í ṣọmọ ìlú. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Ṣé federal government ló sọ fún ẹ pọ́mọ yẹn kì í ṣọmọ ìlú yín? Abẹ́ ìmọ̀túmọ̀ tẹ́ ń sọ. Ẹni tó ní ẹ máa gbọ́ o, state of origin ó wà lọ́wọ́ èèyàn tí federal government fún pé state of origin ẹ̀ rí, birth certificate ẹ̀ tó identify pé ọmọ ìlú ìrè o. Ìwọ kan wà wá jáde wá sọ pé kì í ṣe ọmọ ìlú wa, kó wá sọ ìtàn. Ṣé wọ́n ní federal government tó fún ní state of origin? Ṣé wọ́n ní federal government tó fún ní birth certificate tó fi mọ̀ pé kì í ṣe ọmọlé? La ṣe ń sọ fún gbogbo yín pé ẹlòmíì inú yín kàwé, ẹlòmíì gbé ìgbó jù wá lọ, ẹlòmíì gbọ́n jù wá lọ, àmọ́ ẹlòmíì ò ní làákàyè tó wà rárá. Torí pé kó tó lè jáde, kó tó máa sọ̀rọ̀, kó tó lè máa type sórí page ẹ, ó gbọ́dọ̀ kọ́kọ́ think pé ṣé ohun tí mò ń sọ ìṣó right ṣá? Báwo ló ṣe máa ní ẹnìkan kì í ṣọmọlé nítorí wípé ẹnì yẹn ó torí pé oníkẹ́ni yẹn wá sọ̀tàn fún ẹ, ìyẹn dáná òun ò lè sọ̀tàn lé ẹ, kó wá torí ẹ̀ kó ní kì í ṣọmọlé? Tó nìyẹn bá sue ẹ sí court, because court ti fún ẹnìyẹn ní state of origin. Àkọ́kọ́ nìyẹn o. Federal government ti fún ẹnìyẹn ní birth certificate tó identify pé ọmọ inú ilé yẹn ni. Kí wọ́n kan wá jáde kó wá sọ pé ẹnì kì í ṣọmọ inú ilé, wàláì tàlẹ́ súnmọ́ bí láì wàá kú sẹ́wọ̀n.
Ohun tẹ́yìn ò mọ̀ táwa ń sọ, táwa bá dó social media táwa ń sọ yẹn, Kàbísọ́ra yẹn ọmọ àlè ni, Kàbísọ́ra yẹn ó ṣe gbá, Kàbísọ́ra yẹn ó ṣàwò má kọ̀wé ẹlòmíì báyìí pé ẹ̀yin people yẹ ẹ̀ mọ ohun tẹ́ ń sọ. Now, ẹni tó sọ wípé ẹnìkan olè, ẹni tó sọ wípé ẹnìkan ó pààyàn, ẹni tó sọ pé tó dẹ̀ rí evidence mú jáde, ó dà ìwọ tó fẹ́ sọ pé lágbájá yóò ń ṣọmọ inú ilé o, lágbájá yóò ọmọ àlè ni o, ó wá rí evidence, ó mọ̀ yí pé tó bá dé kọ̀ tó bá ní ó dà evidence tí òfin ṣọmọ lédà tó wá rí nǹkan kan múlẹ̀, ṣó mọ̀ pé definitely ó ti Ọlọ́run má jẹ́ kó kú sẹ́wọ̀n. Torí ẹ̀, gbogbo ẹ̀yin blogger táwọn fans ń tọ̀ wá pé kudos to you, ẹ jẹ́ àwa very careful, ẹ jẹ́ ká wà very careful, ẹ jọ nítorí tọlọ́run. Bákan náà, gbogbo àwa tó já sí pé à ń type, a máa kọ comment, ẹ kò ní dáa fún ẹ, tẹ máa ń ṣépè ní page oní page yẹn, ẹ wà very careful o. Ìwọ lè rò yí pé o kò type pé kò ní dáa fún ẹ, ọmọ àlè ni, irú ìdá ẹlòmíì àní ìmọ̀ọ́mọ̀ amúgbó, gbogbo nǹkan yẹn. Ìjọ tí wọ́n bá máa wá ṣàyín ní kọ̀ọ̀kan, ó máa rò pé ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé, ibi tí ọ̀rọ̀ Nàìjíríà tó dé ni wípé kò síbi tó lè sá lọ nínú wo lẹ̀ yìí. Òun làwa ṣe ń drag àwọn federal government pé wọ́n mọ ibi tí àwọn bandits wà. Kò síbi tó lè sá lọ nínú wo lẹ̀ tí Nàìjíríà tó bá fẹ́ gbé ẹ, wọ́n ò gbé ẹ. Wọ́n ṣe ń track phone ẹlòmíà lọ lo anonymous fún Facebook ẹ̀. Ó da page tó post ẹ̀ sí, ṣó o wòye pé admin page yẹn kò ní mọ ẹni tó tí ó jẹ́ tó lo anonymous yẹn? Ẹni tó ní group page yẹn ò ní mọ̀. Tó bá lọ gbé admin page yẹn, yóò wá ẹ jáde. That's what you don't know. Bàbá wa bá ń sọ, ẹlòmíà ní Kàbísọ́ra yẹn kò mọ tó sọ, olódo ni, olódo fi wálẹ̀, because kó o tó lo anonymous pé o fẹ́ fi comment, o fẹ́ fi post tí ò dá ló pa èèyàn, page tó fẹ́ post ẹ̀ sí, ẹ group admin page yẹn, admin group yẹn, ó máa mọ ẹni tí ó lo anonymous, ó máa mọ̀ kó tó lè approve ẹ̀. So tó bá wá lọ gbé admin yẹn, yóò wá ẹ jáde. Torí ẹ, gbogbo ẹni tẹ́ ń pè wá lólódo, ẹ kú ọdún o. Ṣe rí i pé à ń fi òdo wa yìí àfi ń hàn yín wẹ́rẹ́wẹ́rẹ́, lẹ́fí máa mọ̀ yín pé táwa bá bọ́ sórí social media tá à ń sọ̀rọ̀ yìí pé à báyìí ni a fẹ́, ẹ jẹ́ ajẹ́ pẹ̀kẹ́ ká ṣe báyìí, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ò dáa, ìtẹ̀sọ̀ yìí ò dáa, ẹ̀ tọ́ bá gbé yín ẹ̀ ní bọ́ńbẹ́ tẹ́yìn máa ń bú wa yẹn, má worry, ó máa tó kún ẹ̀. Lawal, Lawal àbí kí ló ń jẹ́, Lawal Ismail, má worry, gbogbo comment yẹ, àwa screenshot yẹ, ó ti yé, a screenshot yẹ, má worry, nígbà tí time bá tó ìbò sí, ó ti yé, àti gbogbo set irú yín, because táwa bá ń sọ̀rọ̀ ní page wa, ẹ káàárọ̀ mà, we know what we are doing and we know what we are saying. Àtọ̀ ń jáde káwọn bàbá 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 àwọn ò ń ṣe ìyìn táyìn bá sọ̀rọ̀ lé lórí, àwa wa mú jáde pé à ìyìn tó sọ yòókù díẹ̀ káàtó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kó sọ o. Ìyìn tó sọ yìí tó bá mọ̀ lábẹ́ òfin bó ṣe máa ríre o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ pé àwọn ò kàwé tó, political science ni mo ṣe, political science and Islamic study. So bóyá o kọ̀ rò pé mo kọ̀ lọ iléèwé lásán, political science and Islamic study la ṣe. A mọ rule of law díẹ̀ níwọ̀n bàbá àṣemọ̀wé yẹn tó. So a mọ àwọn nǹkan tó fún, ohun tó mu, ohun tó dé, a mọ̀ díẹ̀. So gbogbo wa tó wá ní o kàwé, o gbé ìbò wèrè, ẹ máa bọ́ sórí social media, ẹ máa wí wóróworó, ẹ máa sọ jákujáku, ẹ ti ń rí báyìí, ó ti yé. Ẹ continue, àwa máa bá yín post yẹ. Ìwọ tún bọ́ sí page yẹ kó o post pé ẹnìkan pààyàn, èmi á bẹ́ẹ̀ post yẹ, máa bẹ́ẹ̀ repost yẹ. Ṣebí ká máa bá yín repost, ṣebí ẹ fẹ́ popular ni? Ẹ popular yín, popular jingo, ẹ máa popular lọ́rùn ọ̀yàn. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ nìkankan. Ẹ wo, àwa ti ń padà àti lọlé, àti ṣọdún tán, àti jẹran ọdún tán, àti lọlé tí kò ní bàjẹ́ fẹ́ nìkankan wa. Ó dàgbọ́ o. Ẹ bá mi kí bàbá o. Ọdí aeroplane ó níná bá mi kí ìyá mi lẹ́lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ mélòó ló yó mi bámúbámú jìgìjìgì. Ó dàbọ̀.